Ẹ àbírú kí wàá lélẹ́yìí báyìí torí Ọlọ́run. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà l'abroad, gbogbo ẹ̀yin doctors tẹ́ wà l'abroad, bàbá Tinubu ti pariwo síta o. Ẹ má ṣe báyìí. All the Nigerian doctors abroad, bàbá Tinubu ti pariwo síta. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere tẹ́ ti sá lọ kúrò Nàìjíríà, either you are a doctor, you are a nurse, you are whatever who you are, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, President Bola Ahmed Tinubu ń pè yín tẹ́ wà ní abroad, wọ́n ní kẹ́ máa bọ̀ nílé. President Bola Ahmed Tinubu ní gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, wọ́n ní come back home. Tinubu is trying. Ah, kí la wá fẹ́ sọ? Bàbá is trying. Bàbá ṣó wá pọ́ tó ṣe é ṣe ṣá? Bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣe ṣòpù máa possible? Ẹni kí gbogbo àwọn doctors tí wọ́n ti sá kúrò nílé kọ́ máa padà bọ̀. Ká tó gbé fún yín náà, yẹ kí n kọ́ polówó Tap Tap Send. If you have not download Tap Tap Send, abeg, quick quick, ẹ lọ bá mi download ẹ̀. Aṣẹ́wó ń kí yín, ẹ káàbọ̀. Yorùbá wuyì, aṣẹ́wó ń kí yín. Ẹ lọ bá mi download Tap Tap Send. Ẹ ní fẹ́ gbọ́ iye táwa ṣe owó. Wàhálà kò sí ẹlẹ́, kò sí irú kọ́rún lókùúta. ₦1,220 ni mo ṣe owó. Tap Tap Send, ₦1,220 la ṣẹ́ dọ́là ní èní. Tẹ́ bá tún wá lo promo code Abiola TTS, orúkọ tèmi ló ń jẹ́ Abiola. Tẹ́ bá lo Abiola TTS, ògún gbọ́, first transaction yín, ẹ tún gba $10. Kódà kẹ́ send $1 ní first transaction yín, ẹ gba $10. Lẹ́yìn yẹn, a tún wá ń ṣe àwọn Christmas bonus, Xmas rice, à ń fáwọn èèyàn ní $10 second transaction. À ń ṣe ní every 3 2 2 2 2 days ní o. Nìyẹn tún ń wọlé $10 yẹn. But first one, ẹ̀yin ṣáà ti kọ Abiola TTS, direct deposit dẹ̀ ní sí àkáǹtì ẹ̀ tẹ́ bá send owó sí Nàìjíríà. Aṣẹ́wó ń kí yín o. Direct deposit ní sí àkáǹtì àwọn tẹ́ bá ṣe owó, tẹ́ bá send owó sí ní Nàìjíríà. Ẹ dákun, ẹ bá wa download Tap Tap Send, TAPTAPSEND. Ẹ dẹ̀ lo promo code Abiola TTS, ABIOLA TTS. Tọ́ daddy mi, torí tí wọ́n ní mo ṣe wá o, mo wá bá daddy mi bẹ̀bẹ̀ mi, daddy mi Tinubu, mo wá bá wọn bẹ̀ ẹ̀yin ọmọ, ẹ̀yin doctors tẹ́ ẹ sá kúrò Nàìjíríà, torí nǹkan tẹ́ ẹ ṣe yẹn ò dá o. Ẹ sá kúrò Nàìjíríà, wá sá lọ sílùú òyìnbó. Ẹ̀yin doctors Nàìjíríà tẹ́ ẹ sá lọ sí Indian, tẹ́ ẹ sá lọ sí UK, tẹ́ ẹ sá lọ sí Amẹ́ríkà, tẹ́ ẹ sá kúrò nílé, bàbá Tinubu ní kẹ́ ẹ jọ̀ọ́, wọ́n ní kẹ́ ẹ jọ̀ọ́, wọ́n ní kẹ́ ẹ máa padà bọ̀ ńlé. Wọ́n nílé ti dá, wọ́n láwọn ti gbìyànjú, wọ́n láwọn ti sa gbogbo agbára àwọn, àwọn ti sa ipá àwọn láti make. Ẹ bá mi share fídíò yìí o fún gbogbo àwọn tí wọ́n wà nílùú òyìnbó o. Ẹni bàbá mi ní kó máa bọ̀ ńlé. Daddy mi Tinubu, wọ́n ní kẹ́ máa bọ̀ ńlé, ó ní ẹ má lọ bì kankan mọ́. Wọ́n ní ẹ̀yin doctors, ẹ máa bọ̀ ńlé. Daddy, àwa tá à ń ṣe ọmọ ọ̀dọ̀ náà nǹkan, ṣé káwa náà máa bọ̀ ńlé? Irú ọ̀rọ̀ tá à ń ṣe ọmọ ọ̀dọ̀ nílùú òyìnbó yìí náà sìn, ṣé káwa náà máa bọ̀ ńlé sà? Àbáwọn doctors nìkan lẹ nídìí? Tap Tap Send is a app ni tó fi send owó láti ìlú òyìnbó lọ sí Nàìjíríà. UK lẹ́wà ní, England ní, anywhere tẹ́ bá ti wà, Tap Tap Send, you will use the app to send owó láti ìlú òyìnbó lọ sí Nàìjíríà. We change hard currency to naira. Àfi ń ṣe owó ìlú òyìnbó sí Nàìjíríà money ni. Àwọn tó wà ní òyìnbó nìkan ló wúlò fún ní Tap Tap Send. England lẹ́wà ní, UK, mi ò mọ̀, America, anywhere tẹ́ bá wà, Tap Tap Send ló àwọn tó wà ní òyìnbó nìkan ló wúlò fún. Ẹ ṣé ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ mi. So ọba Tinubu ní kẹ́ máa bọ̀ ńlé. As at 5 days ago ní bàbá Tinubu kọ́kọ́ bọ́ọ̀tà, wọ́n sọ fáwọn investors, àwọn tí wọ́n invest sí Nàìjíríà, Tí wọ́n ní companies ní Nàìjíríà, tí wọ́n di ẹrù wọn pé irọ́ o, àwọn ṣáà ń lọ ni. Bàbá Tinubu ń gbé, daddy mi, ó mà ṣe o. Daddy mi ń gbìyànjú. Wọ́n bí àwọn investors, wọ́n ní ẹ máa lọ. Wọ́n ní we need each other, President, we need each other, President Tinubu says as he begs multinational companies not to leave Nigeria. Eh? Daddy mi bẹ̀bẹ̀, wọ́n ní káwọn multinational companies, wọ́n ní ká má fi Nàìjíríà sílẹ̀. Wọ́n ní ẹ má lọ, ẹ jẹ́ àjọ ṣe, we need each other. Wàhálà ìwọ̀n ọgbà ẹ̀yin companies yẹn, ẹ gbọ́ sí daddy mi lẹ́nu. Gbogbo yín, ẹ kó ẹrù yín, ẹ kó Nàìjíríà. Bàbá Tinubu bá wà wò pé tí ará àta bá sọ pé òun ò bá ní ṣe, a máa bára àdúgbò ṣọ̀rẹ́ ẹ̀. Táwọn companies ta tó ń ṣe táyà, tó ń ṣe even oògùn àwọn tí wọ́n ní asthma, tó àwọn tó ní sickle cell, àwọn companies tí wọ́n ń ṣe wọ́n, gbogbo wọn ti kúrò Nàìjíríà. Bàbá wa wò pé tóun bá bẹ̀ wọ́n títí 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 tí tó bá láwọn ò gbà, ẹ bá wa tẹ love and like button, ẹ rí i pé wọ́n ń já kínní ìwalẹ̀ ni. Kí ló dé? Kí la ṣe fún yín? Ṣọ̀rọ̀ tá à ń sọ yìí sí ó tún bí yín nínú. Ẹ dákun, ẹ ní ṣeré ibú. Ẹ bá wa tẹ love and like button, ọ̀rọ̀ tá à ń sọ yìí tún bí wọn nínú. À kódà èèyàn mélòó gan ló ń wò? Èèyàn mélòó gan ló ń wò? Kò sí wàhálà. Ẹ bá wa tẹ love and like button, ẹ dákun, ẹ mọ́ wòran. Ẹ̀hẹ́n, PA, welcome. Ẹ jọ̀ọ́, ẹ̀yin opó, we need three opó, three opó. Drop your account number for 5,000 fún opó mẹ́ta. PA, you are there, please speak with immediate effect and send it. Ẹ jọ̀ọ́, tó lọ, ẹni tí ọkọ ẹ̀ ò bá kú, kó má pè rẹ̀ ní opó o. Ẹni tó bá jẹ́ opó, kó kọ síwájú kíní ẹ̀ pé widow. A máa mú àwọn mẹ́ta tó ń jẹ́ opó, a máa fún wọn ní 5,000. Then a máa mú èèyàn 32, a máa fún wọn ní 2,000, courtesy of Stone Cold on his birthday. Ọmọ ọlọ́jọ́ bí ìṣẹ́jọ́ bí lọ ni o. Ọmọ ọlọ́jọ́ bí ìṣẹ́jọ́ bí lọ ni o. Courtesy of ẹ̀ẹ́dẹ́ bá dẹ̀ fẹ́ fún àwọn èèyàn ní nǹkan fún Christmas àti New Year, kàn sí wa. PA, mo ti rí ẹ̀ńbẹ̀ yẹn, ìjọba mi mú ẹni opó mẹ́ta, drop your account number. Three widows, drop your account number for ₦5,000. Then ẹ̀yin tí ẹ jẹ́ ẹ̀hún tẹ́ kì í ṣe opó, 2,000. Bẹ́ẹ̀ tó lówó ṣe ní ká báwọn pin nìyẹn o. Ẹ drop account number yín. PA is on the show right now. She will just pick some people randomly and she will send the money. Courtesy or ẹ bá ṣàdúrà fún Stone Cold, courtesy of his birthday, of Stone of God, Stone of God on his birthday. Birthday continue. Ọmọ ọlọ́jọ́ bí, ẹ kú oríire, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ bá wa tẹ love and like button, kò ní bàjẹ́ fẹ́ yìí ní bá wa tẹ love and like button, ẹ má ẹ̀kan ṣó yìí wọ́n ti ń gbé wálẹ̀ jù. So bí daddy mi ṣe wá sọ pé ah, ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ o, ẹ̀yin tẹ́ wà ní companies, ẹ má kú ò nílùú. Ṣùgbọ́n àwọn companies yìí yarí, wọ́n láwọn ò ní gbà. Gbogbo wọn ṣáà di ẹrù wọn ni, wọ́n láwọn ń lọ. So daddy wá wò wípé tí ará àta bá kọ́ ni kalẹ̀, a máa bá ará àdúgbò ṣọ̀rẹ́. Àwọn fún ara wọn ti wá sọ̀rọ̀ sókè nísìnyí o. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Nàìjíríà tẹ́ wà nílùú òyìnbó, wọ́n láwọn ò ṣakọ o. Daddy Tinubu náà sọ, wọ́n láwọn ò ṣakọ, wọ́n láwọn ń bẹ̀ yín ni. Wọ́n ní ẹ padà wálé. Come and serve your, come and honey, come back home and serve your people, President Tinubu tells Nigerian doctors in diaspora. Hey! Bàbá Tinubu ní ẹ wálé, ẹ wá serve àwọn èèyàn yín. Come and serve your country, come back home. Ẹ jẹ́ kàkẹ́ láti inú ìwé Punch. Láti inú Punch mo ti fẹ́ kà fún yín. President Tinubu beg Nigerian doctors abroad to return home. Ó yẹ di ẹrù yín. Bàbá Tinubu, ẹ ti ṣòjóró o. Àwa tá à ń sọmọ ọ̀dọ́ náà kọ́ ẹ níbẹ̀ àwa náà. Èmi gan bí ṣe wà yìí, màá lọ máa ṣe, màá lọ kọ́ṣẹ́ dókítọ̀, màá padà sí school, wọ́n lè bá a bẹ èmi náà. Bàbá Tinubu ti bẹ̀bẹ̀ o. Thank you for my encouragement, thank you. Punch newspaper mo ti fẹ́ kà jáde fún yín. Wọ́n ní President Tinubu, Bola Tinubu on Tuesday said his administration was prioritizing and improving Nigeria health sector. Abẹ́ ẹ̀rọ Ọlọ́run, abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Ẹni tó bá jẹ́ widow, kó kọ widow síwájú orúkọ ẹ̀, wọ́n máa fún ní 5,000. Tó bá ṣe widow, ẹ má kọ widow síbẹ̀ yẹn, 2,000 ní tí ẹni tó ní ọjọ́ ìbí lónìí kàbá àwọn pín bẹ́ẹ̀ o, èmi kọ́ o. So bàbá ní àwọn tí ń try wípé àwọn tí ń improve Nigeria health sector, pé Nigeria health sector wàhálà ó ti ń dúró. Health sector Nigeria ó ti à ìgara ló wà, àwọn ó ti ń samanga. Wọ́n ní ẹ máa bọ̀ ńlé. He said his administration was prioritizing and improving Nigeria health sector through massive investment and increased allocation of funds to the sector in the proposed 2024 budget. Wọ́n ní 2024 budget, àwọn ti fi yín síwájú wọn lẹ́yìn ló kàn. Ẹ bá wa máa tẹ love and like button lórí Facebook, ẹ bá wa tẹ thumb up lórí YouTube, ẹ bá wa tẹ, ẹ má ìkan gbé ṣòyí wá lẹ́jọ́, ẹ ṣàánú wa. Ẹ máa wò mí lásán. Ṣé mi nìkan ń ṣe? Ẹ gbà mí. Ṣé mi mo ní káwọn èèyàn wálé ni? Ṣe gbọ́, àwọn èèyàn nìkan ń ṣe Yorùbá Wuyì. Ṣé mi nìkan ń ṣe ni? Èmi kọ́ ni. Bàbá ló ní kán wá. Ẹ má sọ pé nǹkan ń ṣe mí. Ṣé mi wá ní nǹkan ń ṣe? Bàbá ló sọ. Ẹ dẹ̀ lè má gbọ́. Mo ṣe ní kí wọ́n bá bàbá sọ fún yín. Daddy mi ní Tinubu. Mo ṣe ní kí wọ́n bá bàbá Tinubu sọ fún yín. Wọ́n ní 2024 budget pé ẹ̀yin doctors sector yín, health sector, wọ́n làwọn gbé síwájú. Administration yín, wọ́n lọ́rọ̀ yín wà ní ọkàn àyà àwọn báyìí. Wọ́n ní kẹ́ máa bọ̀ ńlé. Wọ́n ní kẹ́ máa bọ̀ ńlé. Okay, let's go ahead. He therefore appealed to Nigeria health workers practicing abroad to sacrifice their time to come back home and serve their people. Bàbá ní sacrifice your time and come back home to serve your people. This was as he implored countries poaching Nigeria health workers to consider the interests of Nigeria. Wọ́n ní ẹ̀yin countries nílùú òyìnbó, wọ́n ní ẹ yé kó àwọn ọmọ wa, ẹ yé gbé àwọn ọmọ Nàìjíríà lọ sílùú yín kọ́ wọn lọ bá yín ṣe dókítọ̀. Wọ́n ní ẹ yé ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ẹ fà àwọn ọmọ wa lẹ̀ fún wa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè tó lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí, comment section. If you are a doctor and you are abroad practicing, kí lẹ̀ máa ń practice náà? Kí làwọn doctor máa ń practice? Medicine. Àbẹ́ ẹ̀ ń practice ní health sector nílùú òyìnbó. If you are a doctor, will you come back home? It's a question o, tó ráwọn fans mi ti ń bú mi. Jákè Olúṣọlá, mo rí èébú tẹ ẹ bú mi o, mi ò dá yín lóhùn ni. Èmi ní nǹkan ń ṣe àbí kò sí wàhálà. No, as a question, if you are a doctor and you are practicing abroad, either you are in UK, you are in London, you are though, òtútù yìí lágbára lára wa, òtútù yìí ò bá wa lára, gbogbo àlá ń pariwo òtútù pọ̀, òtútù pọ̀, òtútù pọ̀. So will you prefer to leave the òtútù in ìlú òyìnbó and come back to Nigeria to serve your people? Tá bá máa wò dáadáa, kò dáná kí àwọn èèyàn wa ká máa lọ ṣe ẹrú níta, kí àwọn èèyàn wa máa jìyà ní Nàìjíríà ń sìn. Tó máa gbìyànjú hospital sí, wọn á ní kò sí doctor tó máa attend sí. Ṣùgbọ́n gbogbo àwọn doctors, àwọn ọmọ Nàìjíríà tó ń kọ́ doctor, gbogbo wọn ti sá kúrò nílé. Bá wa tẹ love and like but ẹ má wẹnu mi nìkan. Wọ́n ti sá kúrò nílé. Kí la máa wá ṣe now? Number two, ẹ̀yin ìyá wa tẹ́ wà nílùú òyìnbó, tí àwọn ọmọ yín jẹ́ doctor àbí àwọn nọ́ọ̀sì, ṣé lè gbà kí àwọn ọmọ yín kúrò nílùú òyìnbó kán lọ practice? People will like to come back to Nigeria. God bless you. Mo ti rí one comment. People will like to come back to Nigeria, but they will not because nothing is working here and crown it with insecurity. Abiodun Samuel, Baba Tinubu, tó wọ́n mọ̀ pé àwọn PA yín wọ́n máa wò mí, ẹ̀yin èèyàn bá mi ṣí ẹ̀ kó kan àwọn fans Baba Tinubu. We all want to come back to Nigeria. Baba, if you don't know, even èmi ọmọ ọ̀dọ̀ yìí, ojoojúmọ́ là ń gbòǹgbẹ Nigeria. We all want to come back. Go back home and make them keep person career. Baba Tinubu, àwọn èèyàn ti yarí o. Wọ́n ní Nigeria is a destiny killer. Tá a bá wá nísìn, kí ló ṣùọ̀ fún wa wípé wọn ò ní jí wa gbé? Tá a bá wálé, báwo ló ṣe ṣúọ̀ wípé àwọn èèyàn á ṣiṣẹ́, wọ́n á rí salary gbà? Ibi bíi tó o bá ti ṣiṣẹ́, o mọ iye tó máa kàn ẹ́ tọ́sẹ̀ bá ti parí. Ìwọ tó ń gbowó lọ́sọ̀ọ̀sẹ̀, o mọ iye owó ẹ̀.
Tí wọn bí ìyáláyà company kan tí wọn bíre kó sì sí owó ẹ̀ sọ́wọ́. Ìwọ, you like the topic, God bless you ma. Àbísà ni ìwọ tó wà nílùú òyìnbó tó ń ṣe doctor, nọ́ọ̀sì, ó ti mọ iye ẹ̀wé pé every 2 2 weeks ni. Bàbá Tinubu, can you guarantee us? Èmi náà máa ń gbégbé tọ̀ o, èmi náà fẹ́ wálé. Bàbá Tinubu, ṣe lè guarantee wa wípé ká máa bọ̀ ọ́ lé, ká wá ṣiṣẹ́, a máa rí iná lò? Because àwọn tó ń jẹ́ doctor, àwọn ọmọ Nàìjíríà, bàbá Tinubu, doctor kan wà ní ọmọ Nàìjíríà, doctor ni, doctor, àgbà doctor, young doctor ni, ṣùgbọ́n àgbà doctor ni, doctor animal ni ní Nàìjíríà. Bàbá Tinubu, mi ní parọ́ fún yín, ticket ló ń tà. Kò lè yá àwọn èèyàn tó bá ló ń ta ticket. Àjọ ṣiṣẹ́ àgbèrò ni. Bàbá Tinubu, àjọ ń ṣiṣẹ́ àgbèrò. Pàtí mò ń ṣiṣẹ́ àgbèrò lórí títì ní Amẹ́ríkà bíbí, èmi àti ẹ̀jọ́ ń ṣiṣẹ́ àgbèrò ni. Dókítà ẹranko ni. Ìgbà tó wáṣẹ́ títí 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 tí ò ríṣẹ́ Nàìjíríà ló sá wá sílùú òyìnbó, ó wá ń ṣe àgbèrò. Àgbèrò lájọ ń ṣe. Tó wá ní àgbèrò wà nílùú òyìnbó, àgbèrò wà níbí. Èmi àti ẹ̀jọ́ ń ṣe àgbèrò ni. Bàbá Tinubu, in the first place, ǹjẹ́ kọ́kọ́ wò pé kí ló lé wa kúrò nílé? Ẹjọ́ yìí tẹ̀ ń wọlé, ẹ lọ bá mi download Tap Tap Send o. Tap Tap Send, ₦1,220 láṣẹ́ $1 o. Aṣẹ́wó original kí yín o, ẹ bá wa ṣẹ́wó. ₦1,220 láṣẹ́wó. Then ẹ lo promo code Abiola TTS, kẹ́ gba $10 ní first transaction yín. Tí ò bá yé yín dáadáa, ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí lórí +1 718 502 0573. WhatsApp nìkan, +1 718 502 0573. Tap Tap Send, kò sí rate yẹn níbì kankan. ₦1,220 láṣẹ owó. Direct deposit dẹ̀ ní and no hidden fee. A charge yín ní iye kankan of a charge yín ní anything. Yípa ẹ̀ tó bá ti gbé iye owó ẹ̀ ní, a máa charge ẹ ní iye kan. We don't charge you. Àti ṣe everything wa papọ̀ àfẹjọ́. So ₦1,220 la ṣe owó. Abiola TTS as your first promo code transaction, ẹ gba $10. Then lẹ́yìn yẹn, another transaction tẹ́ bá ń ṣe, àwọn Christmas bonus wa ń lọ every time. A máa send message sí yín. Tẹ́ bá fẹ́ send owó, ẹ tún máa gba àwọn Christmas bonus sí wa. Ìyẹn ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ẹ lọ bá wa download Tap Tap Send. So wàhálà, èmi nìkan mo tẹ thumb up bí akadẹ kadẹ kí má wulẹ̀ sọ̀rọ̀ mọ́, because àwọn tó ń wò mí kàn ń wò mí ni. Alẹ́ kẹsì account number alẹ́ ǹsìn, ẹ̀ ń fọ account number alẹ́, ṣùgbọ́n ẹ bá wa tẹ love and like button, ẹ bá wa ṣí ẹ̀kọ́ rìn. Ẹ jẹ́ bàbá Tinubu ná. Tẹ́lẹ̀ bá dẹ̀ ní question, ẹ bá mi kọ síbẹ̀ yẹn. Àìbá mi tẹ love and like button, ó jẹ́ kí kíní yẹn kò jẹ́ kí show yẹn kó rìn. Bàbá Tinubu, mo fẹ́ bèrè kíní kan lọ́wọ́ yín sà. Nǹkan tó ṣe wá gangan gangan tá a fi sá kúrò lé, ǹjẹ́ ẹ béèrè? Bàbá Tinubu, no, you are trying your best. Ọlọ́run, bàbá, even me, Bàbá Tinubu, and I don't expect this from you. I don't expect pé ẹ máa try best yín to make Nigeria better. I don't expect it, but you are trying your possible best. But àwọn investors kó gbogbo pàǹdùkú wọn ní last week tí wọ́n sọ pé àwọn sá kúrò Nàìjíríà báyẹn ní kó máa lọ, kán dúró, we need each other, ẹ jẹ́ ká jọ ṣe, èmi ló kàn. Ẹ try best yín, but àwọn investors yẹn, ǹjẹ́ ẹ wò pé kí ló ń lé àwọn investors yìí? Number one, kí ni nǹkan tó kọ́ ń lé wọn kúrò ní Nàìjíríà? Number one yẹn, kí ló dé tí wọ́n fi ń sá lọ? Ǹjẹ́ ẹ béèrè? Ẹ béèrè ní tí wọ́n fi ń sá lọ? Mo táyì kọ́ fẹ́ ni pé kọ́ má sá, kọ́ má kúrò Nàìjíríà. Let us do this together, we can do it together, we can work it together. This is what ẹ tó lọ ń send kíní sí mi ní, tó lọ ń send, ẹ tó lọ ń send kíní sí mi ní, kí lórúkọ ẹ? You are sending me what? Ẹ send kíní sí mi ní, kí náà pè, lórí WhatsApp. If you are sending me your account number on WhatsApp, ẹ ń ṣe, ẹ ń tanra yín ni o. I am not. If you are sending me your account number on WhatsApp, you are just deceiving yourself. If you are sending me your account number on WhatsApp, you are deceiving yourself. Mo bá ṣe, mo máa ń fẹ́ kí n wà transparent. Ẹ tó lówó, èmi kọ́ ni mo lówó. Ẹ tó lówó wà lórí náà wà mí bí.
A dẹ̀ máa send àwọn account number yẹn. Account number tó bá mú ẹni tó máa mú yàn, ó ti mú yàn báyìí, ó dẹ̀ ti ń send account number, ó ti ń send receipt sí mi. A máa send receipt ẹ̀ send tó fún yín lówó. Èmi kọ́ ni mo lówó. So please don't send me any message on my WhatsApp tó bá ti bá tọ̀rọ̀ owó yẹn lọ. So bá Tinubu, you are trying your best, because one, you don't even ask àwọn investors yẹn, ẹ̀yin investors yìí, kí ló dé tẹ̀ ń sá lọ? Òjò ń rọ̀, omi wá ń ya wọlé. Ẹ lọ wo ibi tómi yẹn ti ń ya wọlé, kẹ́ kọ́kọ́ di ibẹ̀ yẹn ná. Omi ń gbẹ̀ǹkùlé wọlé, ẹ wá ń gbọ̀n dànù níwájú ìta. Bàbá Tinubu, even tó bá yẹ, ó máa sú ẹni tó ń gbọ́n omi. Omi tó ń òjò dẹ̀ tí ì dá, ẹni ká máa bọ̀ nílé. You Nigerians should come back home, come and serve your country. How do we serve our country? Baba Tinubu, how do we serve our country? How do we come back home láti wá serve Nigeria? Nigeria, my country, to be faithful, loyal and honest. I wish you all. Kí ló, no, in the first place, kí ló lé àwọn doctors ọmọ Nàìjíríà? Nàìjíríà tó mo ṣe máa ń bú àwọn olórí wa Nàìjíríà, mo ṣe máa ń bú yín. Ọlọ́run má ṣe yín ní arúgún àkótilétà. Many of us ní Nàìjíríà, wọ́n bí wa, nursery school wa, àwọn ìyá wa struggle. Nàìjíríà láti kọ́ ẹ̀kọ́ yẹn. Primary school wa, Nàìjíríà lẹ ti bí wa, làwọn ìyá wa ti sun wa, wọ́n ti bí wa láti fẹsẹ̀ lélẹ̀, láti mọ tó ti ka ABCD. Nàìjíríà láti kọ́. Primary school wa, Nàìjíríà ni. Secondary school wa, Nàìjíríà ni. Most of us, university wa, Nàìjíríà láti kà, right? Ẹ wo bẹ́ ṣe invest. Even though university ẹlòmí tó yẹ kó lo course ọdún 4, ó lo ọdún 10, Nàìjíríà náà ni. Owó àti pé ẹ ṣe gbogbo wàhálà yẹn tán tó yẹ àwọn àní ẹ máa jalè yẹn ló máa ń bí yín nú. Ọlọ́run bá ń gbọ́, àní kẹ máa jalè. Àwọn owó tẹ wá ń jí yẹn tó yẹ kẹ́ fi invest, ọmọ yín tó jáde ní yunifásitì yín kó rí iṣẹ́ dókítọ̀ ní Nàìjíríà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tó bá lówó ní Saudi, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ̀yin tẹ́ bá ti gbọ́ ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ bá ti gbọ́, ẹ lọ wò ó. Àwọn ìdílé ọba ní Saudi, àwọn ìdílé ọba tó jẹ́ pé ìdílé ọba ni wọ́n, tí wọ́n ní owó ní Saudi tẹ́lẹ̀, ní gbogbo àgbáyé, ọba Saudi, Nàìjíríà, the king's family ní Saudi, UCH. Bí a kì í tẹ̀ ọkọ́ béèrè lọ́wọ́ yín, ẹ̀yin wo lẹ mọ̀ hospital tí ọba Saudi ń lò? The whole world o, ọba Saudi, àwọn ìdílé ọba ní Saudi, tẹ́ bá mọ ibi tí wọ́n ń lò, ẹ jẹ́ kí n rí ní comment section. Àbí mo ti sọ ni? Tẹ́ bá mọ ìdílé tí ọba Saudi ń lò, ẹ jẹ́ kí n rí ní comment section, please, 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 please. Ẹ fẹ́ sọ fún mi ìdílé àwọn ọba Saudi tó jẹ́ olówó, tó máa ní medical treatment àbí medical kìíní kan, tí wọ́n ń wá best hospital tó ti máa treat wọn, UCH Ìbàdàn náà máa ń wá. Ó ní mo ṣe ń wo ẹ̀yin olórí Nàìjíríà bẹ́ẹ̀ ni pé bóyá ìtẹ̀wá ń sìn ni o, bóyá ẹ̀ ń ṣe bí àpà. UCH nìbàdàn, ẹ ṣe ẹ ní dààmú. Ẹ ń ṣe ẹ bàbá mi Abíọ́dún, ẹ ń ṣe bí àpà arúgún. Àmì ò dẹ̀ fẹ́ bu yín torí bàbá wa ni yín, so àní bu yín. A kò máa jẹ́ kó yé yín pé bóyá ẹ wà industrious ni o, èmi ò mọ̀ o. Bóyá ká sọ pé ẹ wà industrious enough láti mọ̀ wípé àwọn owó tẹ́ jí yẹn, ó yẹ kẹ́ invest ẹ̀. Máa bí máa rẹ́rìn o, because ẹ̀yin bàbá wa yìí ṣe ẹ̀ ń ṣe bí I don't want to bú yín, but ẹ̀ ń ṣe bí, I don't know, ẹ̀ ń ṣe bí ẹni pé ẹ mọ àlùdí àpàbí àwọn tó bí yín, wọn kì í ṣe olówó. Ẹni tó bá wà industrious, tó bá jẹ́ ọmọ tí wọ́n bí nílé ibi tó ti máa ń ṣe òwò, á mọ bí èèyàn ṣe máa. Many of you, tó bá wọnú ilé yín sìn, ẹ̀ǹkùlé yín, ẹ gbé tanker omi síbẹ̀, tẹ kówó sínú tanker omi tó wó ń jẹrà mọ́ bẹ́ẹ̀. Many of you, ẹ gbẹ́ soakaway, Ẹ kówó sínú ẹ̀. Ṣé kò irritate yín ni? Many of you, orí ceiling, orí ṣíà, ilẹ̀lẹ̀, ẹ kówó sínú ẹ̀. Ẹ wá láwọn doctors wọ́n sá kúrò Nàìjíríà. Bàbá Tinubu, mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni, ẹ má bínú sá o. Ó dàbẹ̀ ni pé wọ́n ní doctor ní Màmí Olúrẹ̀mí Tinubu. We need to know how many hospital. Amùsùà ni wọ́n lámùsùà. Ẹ̀yin bàbá wa, wọ́n lámùsùà ni yín. Wọ́n ní kábíyèsí ló gbọ́ ìyàwó gbogbo most yín, ìyàwó governor of Lagos State láì pọ́n ní doctor làwọn náà. Hospital mélòó lẹ invest lé? Ẹ wá láwọn doctor ń sá lọ. Bá Tinubu wá ń bẹ̀bẹ̀ káwọn no doctor tó ń gba ₦1,220 ní tap tap ṣe owó. Èló ni doctor ń gbà ní? King Fuad usually visited UCH Ibadan in late 70s for a regular checkup. Ìyàwó Yorùbá wí. So please do not plead with us to come back home. Location 419 jàre. Àbámi Jàkè Olúṣọlá, ẹ máa bọ̀ lé. Àwọn dókítà wọ́n ti ń comment, wọ́n ti ń yarí. Bàbá Tinubu, wọ́n láwọn ò wálé, wọ́n láwọn ò wálé. Àwọn doctors náà comment yẹn, wọ́n láwọn ò lè wálé. Kí wọ́n fowó yẹn, àwọn owó tẹ jí, gbogbo yín jí, gbogbo yín ní billionaire in dollar. Bóyá kí ní ṣé kí n pè yín millionaire in dollars? Kò sí, mi ò rí $1 million rí. ₦1 million gan, mò ń wo fìrìfìrì báyìí ni. Kẹ wá mú àwọn owó yẹn, kẹ fi invest. Aláwọn ọmọ tó mọ̀ nípa surgery, tí kàn bá ṣe anybody báyìí, wọ́n wá sí online: "Ẹ jọ̀ọ́ o, a fẹ́ lọ sí Indian o, a fẹ́ lọ ṣe kinní kan." Àwọn ẹ̀wọ̀n máa tọrọ owó, wọ́n fẹ́ lọ ṣe surgery ní Indian, whereas àwọn ọmọ Nàìjíríà, orí wọn báyìí ó ń gbóná fún ìwé. Best mathematician pẹ̀lú mi, ọmọ 15 years in the whole world, best mathematician, ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá pẹ̀lú mi, ọmọ Yorùbá, 15 years. India tẹ àwọn doctors yìí ń sá lọ, tí wọ́n ti lọ sọmọ ọ̀dọ̀ India, China, America, UK, táwọn doctors wá ń sá lọ. Ọmọ 15 years Nàìjíríà, ó lu gbogbo wọn nílùkulù púpùpùpù, olówìn best mathematicians. Ẹni tó yọ kíní oṣù 2, ọjọ́ ọ̀sẹ̀ 2, fetus, ọlẹ̀ ọlẹ̀ ẹnu èèyàn, tó ṣe operation fún ní ọ̀sẹ̀ 2, ọmọ Nàìjíríà ni. Best igbá, ọmọ Nàìjíríà ni. Best àwo, ọmọ Nàìjíríà ni. Best philosopher, ọmọ Nàìjíríà. Best doctors, ọmọ Nàìjíríà. Best kinní kan, ọmọ Nàìjíríà. Ẹ wá ya àpà. Ẹ̀yin bàbá wa yìí, ẹ má bínú, ẹ má bínú. Tọ́rọ̀ tí mò ń sọ yìí bá ṣe, ó kàn ń dùn mí fún yín pé ẹ ń hùwà àpà, ẹ ṣòwò láti ilẹ̀. Bàbá Tinubu, and you, do you think pé mo tẹ̀ ti bèrè lọ́wọ́ ẹ̀yin ìyá síwájú, ẹ̀yin ìyá tẹwà Nàìjíríà tọmọ yẹn jẹ́ dókítà nílùú òyìnbó, bàbá Tinubu ní káwọn ọmọ yẹn máa bọ̀ ńlé o, kán wá ṣe dókítà, ṣe ẹ máa fara mọ́? Ẹ máa ní káwọn ọmọ yẹn máa bọ̀ ńlé? Àbẹ́yìn tẹwà nílùú òyìnbó táwọn ọmọ yín gba student, Amẹ́ríkà gbọ̀n, Amẹ́ríkà àwọn náà ya wèrè jù. Amẹ́ríkà, wọ́n ti fún àwọn ọmọ wa ní student loan, 20 years lẹ́yìn wọn ò tí ì san tán. 10 years lẹ́yìn wọn ní kọ́ máa san ní kínkìnkín kínkìnkín student loan. Amẹ́ríkà gbọ̀n. Ṣe ti rí owó tí wọ́n yá àwọn ọmọ wa? Wọ́n á wá kàwé níbi bíbí, wọ́n á máa ṣe dókítà níbí bí. Wọ́n pa àwọn ò lè lọ sí Nàìjíríà káwọn rówó yẹn san, ó ti máa pọ̀ jù if tẹ̀bà ní jẹ́ àwọn ní salary. Student loan tí Amẹ́ríkà ń yá àwọn ọmọ wa is just to retain them here. Àwa àyà àti ṣiṣẹ́ egungun àti ń weak o. Àwọn set àwa yìí sìn, àwọn set kan lókè, àwọn yẹn ti weak. Àwa yìí náà sìn, àwa náà ti ń weak. Amẹ́ríkà ti ń preserve àwọn ọmọ wa kalẹ̀. Wàhálà yẹn tó pè yín lámùṣùà, wàhálà orí yín pè. Ẹni tó pè yín ní àmùṣùà, orí yín pè. Wọ́n ti àwọn ọmọ wa sì, wọ́n ti ń yá wọn lówó kalẹ̀. Wọ́n á yá ẹ lówó, wàá ra lé. Ṣé o lè lọ, o ti ra lé síbi bíi mortgage? Ṣé wàá lọ sí Nàìjíríà, wọ́n máa ṣẹ́ náírà sí dọ́là?
Ṣé wọ́n máa ṣe náírà sí dọ́là láti fi sanwó mortgage níbí bí? Kò possible. Ibi náà ló máa dúró sí. Wọ́n máa wá ṣiṣẹ́, wọ́n máa san tax. Wọ́n máa ṣiṣẹ́, wọ́n máa san tax. Bó ra ń jẹ, wọ́n san tax. Bó ra aṣọ, wọ́n san tax. Bó yàgbẹ́, wọ́n san tax. A máa wá ṣiṣẹ́ round the clock, round the clock, yet ilé ò ṣe é wá. A lè wálé. Ẹni ká wálé bá Tinubu. Ah, come and serve. Ó ní bí kí n bá yín gbé jáde. Come and serve o, à ń bọ̀ wá serve bá Tinubu. Ẹ̀fọ́ nìkú ó ní. Tinubu begs doctors abroad to return home. Ó ní bàbá Tinubu ní, bàbá Tinubu ní ẹ lórí Punch. Tinubu begs doctors, Nigerian doctors abroad to return home o. Nigerian doctors abroad, bàbá Tinubu ti bẹ̀ yín, wọ́n ní ẹ return home. Ó ní yẹ kí tí wàá ń gbé ń bò mí. Ó ní Tinubu begs Nigerian doctors abroad to return back to home. Wọ́n ní ẹ return back home, kẹ́ wá serve ìlú yín. Bàbá Tinubu ní ká return wálé, ká wá serve ìlú wa. Kí ni provision tẹ́ ṣe kalẹ̀ fún wa? Number one, ẹ wò pé àwọn ọmọ tí wọ́n sá kúrò lé, kí ló, number one náà, kí ló kọ́kọ́ lé wọn kúrò lé? Kí ni tó lé wa? Kí ló lé àwọn doctors yín kúrò lé? Doctors mi gbà kó wá sílùú òyìnbó kó máa fọ toilet. We have many of them here. You know what? When you tó bá kọ́kọ́ débi bí, wọn ò ní jẹ́ kó jump into your doctor o, because they even believe pé certificate tó ń gbé bọ̀ láti Nàìjíríà, ó lè jẹ́ fraud. Ọlọ́run, wọ́n tún wá ní kó wá kàwé sí, wọ́n ní kó wá kàwé ìlú àwọn, wọ́n tún wá kàwé ìlú wọn sí. Ah! America, God bless America. Wọ́n gbọ́ kú America, wọ́n ní làákàyè. Bẹ́ẹ̀ owó wà Nàìjíríà. Ẹ lọ sí many hospital, ẹ fẹ́ ṣe surgery. Ìjọ wo mo bá dókítà pàdé, gbogbo ẹ̀kẹ́ ẹ̀ báyìí, ìlà ẹ̀jú tilé Sunday Igboho lọ. Dókítà ni, obìnrin ni. Ìlà ẹ̀kẹ́ kò tẹ̀ nídìí kan sọ fún mi, ó ju ti Sunday Igboho lọ. Dókítà ni, obìnrin ni. Ẹgẹgẹgẹgẹ àjọ kíra wa. Dókítà ni. Ó prefer kó jókòó, God owns America, ó prefer kó jókòó sí America kó máa ṣe dókítà ẹ̀ ju kó wá sí Nàìjíríà lọ. Bàbá Tinubu, me, I am not saying this to discourage any doctor tó bá fẹ́ lọ sí Nàìjíríà o. I am not saying this to discourage them. I am just saying this to you. Same as Canada, God bless you. Same as UK, God bless you. Ẹ ṣeun. Baba Tinubu, I am just saying this to you and all leaders, especially ẹ̀yin South West leaders. Ẹni tó yẹ pé àwọn ọmọ yín ni wọ́n kàwé jù. Ẹ wo gbogbo yín, Engineer Olúṣèyí Mákindé, Dr. Kìnní kan, Dr. Kìnní kan, gbogbo yín lẹ kàwé. Ẹ̀yin tẹ́ jẹ́ Nigerian, ẹ̀yin South West leaders yẹn, ẹ̀yin Yorùbá leaders. Kí ni tẹ́ ẹ ṣe? Same in Dubai, God bless you. Same in Canada, ẹ ṣeun. Kí ni nǹkan tẹ́ ẹ ṣe? Many of you, àwọn ìyàwó yín doctors ni wọ́n. Ẹ já lọ bí wọ́n, public school mélòó náà kọ́? Ṣé ẹ jí wa lówó ni? Ẹ lè deny yẹn. Ẹ lè deny yẹn pé ẹ jí wa lówó. Ẹ lè deny yẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá jí owó, public school mélòó mélòó ni public school? Àwọn ìyàwó tí wọ́n jẹ́ teacher àbí tí wọ́n jẹ́ principal, àbí ẹ̀yin fún ara yín, kẹ́ ẹ tó dépò governor, public school mélòó lẹ kọ́ fún ọmọ tálíkà? Ṣùgbọ́n ìbò tálíkà, are you electing or selecting? Is Nigeria electing or you guys are selecting? Èmi ló kàn. Ẹgbẹ́ kìíní yìí wá, èmi ló kàn. Ẹni tó bá kàn ló mọ̀. Hospital mélòó tí àwọn, same in UK, God bless you, ya bàbá mi, tí àwọn doctors, gbogbo àwọn doctors wọn sá kúrò nílé yẹn. India kó bí 2,000 doctors in Nigeria. UK kó 2,000, America kó 2,000. Ẹ̀yin bàbá yìí, mo fẹ́ bèrè lọ́wọ́ yín, 2,000 doctors tí wọ́n bá ń ṣiṣẹ́ fún, because they want to serve their ìlú o, Àwọn doctors wọ́n jápa yẹn, wọ́n fẹ́ serve Nàìjíríà o. Nàìjíríà fail wọn ni. The same way tí Nàìjíríà fail èmi ló ṣe fail àwọn náà. Ẹ wo, tí mòlú ẹ bá ṣe mistake ìyàwó Nàìjíríà tó pé Canada, Canada, Canada straight, àbí America, America, UK, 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 wàláì, àwọn míì àsomọ́ táyà mọ́tò. Ẹ rí doctor, àwọn surgeon ńláńlá, wọ́n á so mọ́ táyà mọ́tò pé driver lap mi. Ẹlòmíà ní kí driver lap òun. Wọn ò fẹ́ kọ́ how many days tí mòlú ẹ̀ fẹ́ fi gbé àwọn kúrò Nàìjíríà. Everybody want to japa, everybody want to japa. Ǹjẹ́ ẹ wò pé àwọn ọmọ wa tí wọ́n ń japa yìí, kí ló mú wọn ń japa? Kí ló fà tí wọ́n fi ń japa in the first place? Ǹjẹ́ block leakage tó ń jò tí àgbákò fi ń wọlé, táwọn èèyàn fi ń sá lọ? Ǹjẹ́ block ẹ̀? Ẹ block ẹ̀. I am not saying this to discourage you. If you are a doctor in abroad and you want to go back to Nigeria, wow, you are free to go. I will be the first to go on that bus. I will be number one. You are free to go. I am not saying this. I am not doing this show to discourage you. I am doing this to encourage the so-called Nigerian leaders, if they can do that, which I know they cannot do it, and they will not do it. Ẹbí wọn, engineer kinní kan, doctor kinní kan ní gbogbo wọn. Many of them, ìlú òyìnbó ni wọ́n ti kàwé. Ṣé tí ìlú òyìnbó bá bàjẹ́ bí Nàìjíríà ṣe bàjẹ́, ẹ̀yin á lọ kàwé ń bẹ̀? Ẹ wá bí àwọn doctors, àwọn governors wa, àwọn senators wa, àwọn rep wa, ọmọ mélòó nínú wọn ló wà Nàìjíríà tó ń kàwé? No, no. A dẹ̀ ní ká dá dúró, ká gbọ́ èdè ara wa, kí Yorùbá Nation dá dúró. Tó bá yẹ pé àwọn kan náà mú yín lọ́rùn dání, tẹ wò pé tẹ bá kọ́ lọ àwọn ilẹ̀ ó wà ní ọ̀nà Abẹ́òkúta expressway, àwọn kinní kan, Ọ̀yọ́ Ìbàdàn expressway, ilẹ̀ lọ́tún, ilẹ̀ lósì, àwọn tó kẹ́lẹ́ kí wọ́n kọ́ gbogbogbò yẹn, ó yẹ kọ́ public school síbẹ̀, ó yẹ kọ́ àwọn companies, àwọn investors wọ́n fi ń ṣakọ ní Nàìjíríà, tó yẹ pé a máa rí ọmọ kan, á kàn mú iná kan, iná kan, á dẹ̀ tápọ̀ báyìí, á dẹ̀ múná jáde ńbẹ̀. Ní Nàìjíríà tó ọmọ kan ti ń ṣe, àwọn ọmọ ti ń ṣe mọ́tò, àwọn ọmọ ń ṣe mọ́tò ní Nàìjíríà. Irú àwọn ọmọ yẹn, lọ dà wọ́n síbẹ̀, ẹ kó wọn dà síbẹ̀ wá. Kí ni wọ́n mọ̀ ṣe? Ẹ ti rí ìyá tó ó ti rí ọmọ ẹ̀ tó bá tó pálí pọ̀ báyìí. Ẹ máa ọmọ tí wọ́n ń ṣe ilé, ó fi pálí ṣe ilé. Ọmọ yẹn máa fi pálí ṣe ló yá, ẹ dà síbẹ̀. Sọfíà ló fẹ́ kó yẹ, dà síbẹ̀. Ẹ gba àwọn èèyàn tì wọ́n. We don't want to import anything. Ẹ wá àwọn Kampala tí mò ń wọ̀ yẹn, àwọn àdìrẹ tí mò ń wọ̀ yẹn, ọmọ kékeré ló ń ṣe, ọmọ kékeré ló ń ṣe. Mo kàn ń rà pé kí n máa bá wọ̀, kí n máa bá fi polówó. Ọmọ pínísí ló ń ṣe. Ó yá, àgbẹ̀ ọmọ, ó yá, ẹ máa ṣe nìṣó. Àdìrẹ aṣọ wa fine, àdìrẹ wa fine. Ó yá, ẹ máa ṣe, ẹ dáwó sí wọn lórí. Investors will be begging to come to Nigeria, and when investors come, you give, ẹ máa charge wọn, ẹ máa sọ tax, ìlú máa develop. Bẹ́ẹ̀ ṣe lè ṣe. Tó bá pẹ́ àwọn kan náà lè ń bẹ̀rù pé àtàbà ṣe gbẹ̀ yẹn, àwọn Boko máa lọ jà ọmọ láàmú. Ẹ pín, ẹ jẹ́ kó ní kálukú lọ ń lò ẹ̀. Bàbá Tinubu ń tẹ̀ aṣọ èkísà ní Nàìjíríà, tó bá ti dágbére fàtàn, ó ṣòro láti dá padà sílé. Ìgbà abẹ́rẹ́ ò lè dá padà. Gbogbo ẹ wá ní ká máa bọ̀ nílé, ká máa bọ̀, ká máa bọ̀ nílé wá ṣe kí ni? I am not discouraging you. If you want to go back home, go back home o. Àwọn UCH yẹn, kí ló mú Saudi Arabia tó wá, àwọn ọba King Fuad of Saudi Arabia, UCH ló ti gba treatment. Ọlọ́mọ yẹ̀ká, ọlọ́mọ sọ wá di èrò ẹ̀yìn. Nàìjíríà wá dé, ẹ ti dèrò ẹ̀yìn. UCH Ìbàdàn, ó wà lórí íńtánẹ́ẹ̀tì nísìn, tí ẹnìkan kámẹ́rà tó fídíò ẹ̀ ń jọ wò tí ò sí ná. Wọ́n mú iná lọ, kò dẹ̀ sí generator ní odidi UCH Ìbàdàn. Oh, University Teaching Hospital. Ah, Nǹkan dé o, wàláì, nǹkan ń ṣe Nàìjíríà gidi, nǹkan gidi. Ah, but okay o, we understand you perfectly. No one will leave Nigeria with all the frustration to one of developed countries, and we want to come back to Nigeria for what? For what? For what? Dìríkà rice ń sìn bóyá ₦800 àbí ₦900 náà pé dìríkà kan rice. Dollar is 1,220. À ń pariwo lọ́mọ kí dọ́là di 1,000 kí December tó dé o, December, kí Christmas tó dé o, Christmas ò tí ì dé, dọ́là ti di ₦1,220. Kí ló tẹ̀ keep àwọn ọmọ tó ń lọ primary school, secondary school, university Nàìjíríà? Kí ló tẹ̀ keep ìlú yín kó dáa, kán kò ní school, kán wọ university? Ẹ lè keep ẹ. Bóyá greediness ní ká pè, bóyá selfishness ní ká pè, bóyá ẹ̀wà industrious ní ká pè, tàbí ká pè ní ìkadíness. Ẹ ìkà yóò gbóyìnbó ìkà o. Bóyá ká pè ní ìkadíness, ẹ ìkadíness ní ká pè fún yín. Tẹ́ bá gbóyìnbó, tẹ́ bá mọ̀ tí wọ́n nǹkan tó ń pè ní ìkà, ẹ bá wa kọ síbẹ̀. Ìkadíness ní ká pè fún yín. Ẹ lè invest. Now, Baba Tinubu, let's see in the comment section. A máa wo ní comment section because mo bá àwọn kìíní náà ń wò mí. Ẹ máa kà á ní comment section. Iye doc, I am doing ìpolówó fún yín, ẹ sanwó fún mi, Bàbá Tinubu. Mo ń ṣe ìpolówó fún yín. Kéré o, kéré o, kéré o, gbàgán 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 gbàgán. Ẹ̀yin doctors tẹ́ wà l'abroad, Bàbá Tinubu ní ẹ máa bọ̀ lé o, ẹ wá tún lu yín ṣe o. Bàbá Tinubu ní ẹ máa bọ̀ lé, gbogbo doctors tó wà l'abroad. Ẹ̀yin ìyá tọmọ yín ṣe doctor l'abroad, Bàbá Tinubu ní ẹ dá wọn wá padà wá sílé o. Wọ́n ní ẹ wá tún lu yín ṣe. Ẹ kúkú sanwó fún mi, mo kàn bá yín polówó ní Bàbá Tinubu. Ẹ̀yin tẹ́ ń ṣe doctors tẹ́ ẹ jápa láti Nàìjíríà, Bàbá Tinubu làwọn tí ń try wọ́n lẹ́yìn number one in the budget of 2024. Wọ́n ní ẹ máa bọ̀ lé o. Lagos State shared among themselves. King of Oshodi is now the owner of all buses terminal parks in Lagos as they agree with the document. Ah, okay. Bàbá Tinubu, wọ́n ní ẹ máa bọ̀ lé, wọ́n ní ẹ máa bọ̀ lé. Bàbá Tinubu, you know what? Ẹ bá wa sọ fún gbogbo àwọn ọmọ olóṣèlú tó wà nílùú òyìnbó, gbogbo àwọn governors yẹn. Bàbá Tinubu, you don't even know the first thing to do if you want Nigeria to be better. Gbogbo àwọn ọmọ governors irú ẹ̀mí sìn tí máa wálé, wọn ò ní wá security fún mi. Bàbá Tinubu, if you want Nigeria to be better, ẹ yẹ kí n sọ fún yín, ẹ sọ fún gbogbo ẹ tó wà ní house pátá, gbogbo governors, gbogbo senator, gbogbo House of Rep, gbogbo tó fi lórí councillor, chairman, anybody tó bá ti ní post ní Nigeria, they should all bring down their children to Nigeria. Ẹ máa rí pé security máa wà. If you insisted wípé gbogbo ẹ tó bá ti fẹ́ dé ipò kan, ó fẹ́ di governor ni, your children must study in Nigeria and your children must be working in Nigeria, baba, wàláì, Nigeria máa fine, security máa wà bàjẹ́bàjẹ́. Am I communicating? Am I communicating? Tell them, try this, and you will know Nigeria will be the best place to live. But Tinubu, try it. Tell all the governors or anybody wọ́n fẹ́ gbé àpótí ìbò, ọmọ mélòó ló bí? Ọmọ 10 ni mo bí. All the ọmọ mẹ́wẹ̀ẹ̀wá must study in Nigeria. All the ọmọ mẹ́wẹ̀ẹ̀wá tó bá bí, Nigeria náà ti máa kàwé. They should not travel abroad to go and do any BSc, PhD kìíní. They must do it. They must attend University of Nigeria. Any of their children must not go abroad láti study. Ẹ rí i pé education sector kò ní sí strike o, wàláì, bó ṣe máa lọ fẹ́ẹ́lẹ́fẹ́lẹ́ ni, kò ní sí strike. All the Nigeria kìnnìkan kìnnìkan, if you have 10 children, one of your children must be living in Ajegunle. If you are a governor, One of your children must be living in Oshodi. One of your children must be living in Ikorodu. All this slum slum area, one one one, distribute your children there. They must live there. Ẹ rí i pé security àwa, ẹ wá ní káwọn ọmọ tálíkà tá ṣe tá wàhálà ẹ bá gbà àánú la rí gbà ká fi jápa. Ẹlòmíì orí omi ló gbà, òtútù fẹ́ẹ́ dòpa kó tó débi tó ń lọ. Ẹlòmíì kò jọ wọ́n di ẹlòmíì sínú àpò wọbi tó wọ̀ ni. Ẹlòmíì ìjáàbù ló lò wọlé, wọ́n wá jàjà wọlé tán, wọ́n lọ kàwé. Amẹ́ríkà ti fi loan dè wá mọ́lẹ̀. Ó tẹ̀wé mi kí wọ́n ná, ṣùgbọ́n gbèsè tí Amẹ́ríkà fi dè wá mọ́lẹ̀, God bless America. God what? God bless America. Àwọn ọmọ tó máa ní ọgbà sọdíkì ọgbọ́n, àwọn Amẹ́ríkà ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Ọgbọ́n, ọgbọ́n, ọgbọ́n. Amẹ́ríkà, ẹ̀yin ilẹ̀ gbọ́n, ẹ ti lọ gbọ́n jù. Tẹ bá ń gbọ́ bàbá ọgbọ́n, Amẹ́ríkà ló ń jẹ́ bẹ́ẹ̀. Sọdíkì ni wọ́n, bàbá ọgbọ́n. Wọ́n ti dè wá mọ́lẹ̀. Mọ́gẹ́jì owó ilé, ṣé wọ́n lọ sí Nàìjíríà, wọ́n máa ṣiṣẹ́ Nàìjíríà, wọ́n máa fi san mọ́gẹ́jì owó ilé lamẹ́ríkà. Kò easy. Àwọn ọmọ student loan, wọ́n ti fi irun gbogbo wa mọ́lẹ̀ àti ṣiṣẹ́ pé ṣe wà yìí. Amẹ́ríkà ti lo 65% nínú ara mi, wọ́n ti lò pò. The same way tí wọ́n lò tàwọn tó kù náà nìyẹn. Wọ́n ti lo àlùbáríkà 65% lára oníkálukú, 35% tó kù la fi lẹ́rí ìyá ẹ̀rí àwọn ìyá àgbàlagbà. Wọ́n ṣe security, security, our security rè. Àwọn Canada ní God bless Canada. Àwa ti security rè. Bóúnjẹ bá ti most wa, èmi tẹ̀ ń wò yìí, most wa o, àdúró de pé ká gbélé alájà 15, àní ká jẹ ọ tó bá pàǹkárá náà ní ká fi sára kó wọlé má nira àti san. Gbogbo akọ́lá máa gun limousine, gbogbo akọ́lá máa gun private jet. Ṣùgbọ́n ẹni rọ́, ẹni rọ́, irọ́ o. Ọmọ tálíkà mọ̀sílẹ̀ mí náà, ọmọ tálíkà, oh fine. Ọmọ tálíkà tó bá ti ráyè láti jápa, òtútù ti fẹ́, òtútù tó múlẹ̀ ní ó ń freeze ni. Òtútù tó mú bí mo ṣe wà yìí níta, ó ń freeze burúkú burúkú ni. Atán heater everywhere ń gbóná ni. Òtútù ń freeze, òtútù tó múlẹ̀ ní ó ń freeze. Wo ọmọ ìyá mi, ní sùúrù, ara ògiri mo fẹ́ fọwọ́ kàn yìí. Can you see my hand? Ṣé ẹ rómi? Omi lẹ̀ ń wò lọ́wọ́ mi yẹn. Omi. Wo, ṣé o ti rí? Ẹ ti rọ́wọ́ mi, ẹ ti rọ́wọ́ mi. Omi ni ara ògiri ilé tí mo wà nú ẹ̀ ní o. Ẹ ti rí omi ní omi, omi lára ògiri òní. O ti rọ́wọ́, ó yẹ tó ń kán. Ó ti rí, ẹ rí omi ló ń kàn yìí. Omi ní lára ògiri inú ilé tá à ń sùn. Despite pa máa tán yíta, omi ló ń kán lára ògiri yìí. Ẹ rò bóyá inú wa dùn, inú wa ò dùn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá jẹkún lọ, èèyàn máa fi ń rẹ́rìn ni. Ìgbà tí bàbá èèyàn bá ya mùṣùà, èèyàn máa ń sọmọ ẹ̀ ló máa ń sọ̀rọ̀ ẹ̀ di ọmọ ọlọ́mọ. Ògiri ilé ló ń ṣẹ́ omi yẹn, omi ẹ̀yìn tí mo fẹ́ yìí ti báyìí òní omi ní, ẹ ti rí omi ní ògiri ilé ló ń ṣẹ́ omi, omi, omi jáde yẹn, omi tó tutù bíi jògbó lọ́tà ń sìn kó tutọ́ sílẹ̀ dúró ní 2-3 minutes, itọ́ ẹ̀ máa ti di block. Canada weather is extraordinary cold, ìyá mi, but still God bless Canada. Ṣé ń gbọ́? Àwọn ọmọ yín ò lè sọ pé God bless Nigeria, God bless Canada. Èmi náà ní God bless America o. Ògiri bẹ̀rẹ̀ sí ní lami, ògì wà nílé, màá mú ògì, ògì gbígbóná, àwọ̀ sọ́ọ̀sì iná tí ṣé tí mo ṣe ẹbí ṣe tanná búra ni, a máa tanná búra ni. Iná tó bá di month end báyìí, tó máa gbé bill dé báyìí, a máa san. Ó pè wá, ó pè wá ká san kó tutù yẹn máa mú wa. Ìgbà tára ayé ò bá wúlò ní ẹ̀dá máa ń rántí èrò ọ̀run. Wọ́n ní kò ní burú títí títí kí ó bá sọ pé ó dọwọ́ ọmọ òun lóde ọ̀run. Wàláì, Nàìjíríà a fẹ́ sọ pé ó dọwọ́ Amẹ́ríkà, Ó dọwọ́ England, ó dọwọ́ gbogbo ẹ̀. Ẹni tẹ́ ṣe fún wa wẹ́, kò sí wàhálà. Àwa wà mí bí yìí o. Bàbá Tinubu, ògùn gbọ́ àwa mi bí. Yorùbá wuyì, èmi náà tiẹ̀ ń pọ́nra mi lé. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ fi mí ṣe yẹ̀yẹ́ díẹ̀, èmi náà ń pọ́nra mi lé. Bàbá Tinubu ò pérò àwa yìí. Wọ́n ní the doctors, Nigerian doctors abroad, come back home, come and serve your country ni wọ́n sọ. Wọ́n ní àwọn ọmọ ọ̀dọ̀ abroad. Ọmọ ọ̀dọ̀ làwa ń ṣe níbi bíi, àwa dẹ̀ ti gba kámú, ṣùgbọ́n ojú everybody máa jà. No more investors, no more doctors. Okay, small time, all the police and soldiers in Nigeria, they will run down to America. All the soldiers, police, they will run to China, India. Tó bá di pé àwọn security náà tó pa wá jápa, that's where you will know Nigeria is not working and cannot work, because ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ẹ fẹ́ kó work, ẹ fẹ́ a country where you cannot speak out your mind, no freedom of speech. When you talk, á pa ọ́ ni. Wọn tí rówó ra data ń sìn, tó bá ti rówó ra data, wọ́n ń bọ̀ lórí comment section, wọ́n sì máa wá comment, "Come back home, come and fight for us." Ebi mo bá ti yẹ ẹ jẹ́, why will I come back home to come and fight for you? Abeg, dey there. Your suffer na your suffer, no be my own. If you like what I am saying, wàhálà tèmi nìyẹn, and if you don't like it, problem tiẹ̀ nìyẹn. You will see wọ́n dẹ̀ pọ̀ orí ẹlòmíì gan, orí ẹlòmíì ti gbà bọ̀dẹ̀. All this àwọn, including àwọn èèyàn ní cold is better than hunger. Ṣé gbọ́? Cold, wọ́n ló better hunger àti insecurity tó wà Nàìjíríà. Wẹ́, kò sí wàhálà o. Ẹ̀yin èèyàn, ẹ máa bọ̀ ńlé, ẹ máa lọ Nàìjíríà. Ọlọ́run ṣe, àwọn doctors ni wọ́n pè. Bàbá Tinubu, ẹ̀ ní pé àwọn ọmọ yín tó ń ṣe lọ́ọ̀yà náà níbí bíi, àbí kò sí case Nàìjíríà? Pèmí ò pé ẹ lè pe àwa tájọ́ ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ kẹ̀, àwa wà níbí, a máa ṣe ọmọ ọ̀dọ̀ wà níbí. I prefer to be ọmọ ọ̀dọ̀ here. Kò síbi tí ò sí insecurity, kò síbi tí ò sí wàhálà, kò síbi tí èèyàn ti lè ṣe, tí nǹkan kan ti lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé èèyàn wà ní prefer kéèyàn wà níbi tó ti máa rówó jẹun, owó jẹun? Àwọn tó wà nílùú òyìnbó, wọ́n ń tàn ẹ́ ní o, má jápa. Wàláì, if anybody sit down for one corner, they tell you say má jápa, tell that person say make him find somewhere go sit down. Ògún gbọ́. Especially if you have your children with you, tell that person make him find somewhere go sit down. Jápa. Just make sure pé ibi tó ń jápa lọ, ò ní lọ sùn sí títì, ó lẹ́ni tó máa accommodate ẹ. Ọmọ ìyá mi, jápa, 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 especially if you have children. At least o fẹ́ sanwó kinní kan, ọmọ yà sì lọ primary school ọ̀fẹ́, á sì lọ secondary school ọ̀fẹ́. Tí wọn náà bá ti yọ̀lẹ, bó jẹ́ ẹ̀gbẹ́, bó jẹ́ tọ̀, bó jẹ́ kó máa lọ fọ̀dí fóyìnbó, kó de pampers fún wọn tán báyìí, kó tún fọ́ ìgbẹ́ fọ́ọ̀, kígbẹ́ ta sí ẹ lójú, tí ò bá ti ní bí ẹ nínú. Ọmọ ìyá mi, jápa o. Ah, I prefer to dey nappy fóyìnbó, kó dẹ̀ fọ́ ìgbẹ́ sí mi lójú báyìí. Excuse you, dí àtà sí ẹlẹ́nu ń bẹ̀. Excuse me, you alright, mama? You go there? Wàá tún ẹ̀rín ló tún máa fi gbé. Bínú ẹ̀ tí ẹ̀ ń bàjẹ́, bó tẹ̀ máa délé tó máa lọ sunkún, wàá sì tún fi ẹ̀rín gbé. We prefer to do that. Àwa ọmọ aládé, we prefer to fọ̀gbẹ́. Ah! We prefer not to sleep nílé wa, ká máa lọ sórí títì aago 3 òru, aago 2 òru, ká máa rìn kiri bí orí tán jùǹgì, torí àtijẹ àti mu, torí àtijẹ àti mu. Ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, a lè kẹnu sí yín ni? A lè kẹnu sí yín, a lè sọ̀rọ̀.
Wọn ò bí wa re, àwọn ọmọ tálíkà, wọn ò bí wa dáadáa ká sọ anything. Tá bá mí pẹ́kẹ́, òkè kúra straight. Tá bá ọmọ tálíkà, ọmọ tálíkà, tá a bá mí pínpín, tó bá gbé wa awó lọ nìyẹn. Ṣé yẹn lẹni ká wálé? Èmi ò ní kéèyàn má lọ lé o, ṣùgbọ́n èmi, Yorùbá Wuyì lórúkọ tèmi, Yorùbá Wuyì ni mò ń jẹ́. Ọmọ mi tó ń ṣe dókítà, bàbá Tinubu, ó máa long gan o. Bàbá Tinubu, kí ni kí ni kún gbèsè wà ńlẹ̀. Amẹ́ríkà gbọ́n, wọ́n invest owó wọn, owó wọn, wọ́n invest yẹ, wọ́n yá wa lówó, ó yẹ fowó àwọn ọmọ yín. Ah, you come and take loan, student loan for your children. Ẹ fẹ́ gbọ́, ẹlòmíì ti jẹ gbèsè $100,000, equivalent to over 100 million ni most wa. Ọmọ mi wà ní òyìnbó, ó ti graduate, ó ti di doctor. Ọmọ àǹtí mi ti di doctor nínú òyìnbó, mo wá béèrè 5,000 lọ́wọ́ wọn, wọn ò fún mi. Wò ó, kọ́mọ yẹn tó di doctor, gbèsè ọ̀run àǹtí ẹ̀ ó lé ní 100 million, 100 million kẹ̀. Ẹlòmíì 200 ní tiẹ̀, 200 million loan káwọn ọmọ wa fi kàwé. Ṣé ìgbà wa tájà dúró gbèsè yẹn síbi bíi la máa ní kọ́mọ máa bọ̀ Nàìjíríà kó wá ṣe dókítà? Ọlọ́mọ yẹn kó lu ẹsẹ̀ wọn lú òyìnbó, owó la máa fi san padà. Ẹ ò bó ṣe dá nìyẹn. Ibi tí Amẹ́ríkà fi gbọ́n nìyẹn. 100,000, 200,000 yẹn, bóyá ọmọ yẹn sì bóyá 20 years ló máa fi san. A máa ṣiṣẹ́, a máa yọ díẹ̀ díẹ̀, a máa ṣiṣẹ́, a máa yọ díẹ̀ díẹ̀, a máa ṣiṣẹ́, a máa yọ díẹ̀ díẹ̀, interest, tax, gbogbo a máa gorí ẹ̀. Amẹ́ríkà wọ́n ti ra àwọn ọmọ tiwa kalẹ̀ fún àwọn ọmọ tiwọn tó ń bọ̀. Bó ṣe jẹ́ nìyẹn o. Amẹ́ríkà ti ra àwọn, àwa ti serve wọn, wọ́n ti wá fi loan ra àwọn ọmọ tiwa náà kalẹ̀ fún àwọn ọmọ wọn tó ń bọ̀. Ọ̀rọ̀ tó bá ti ju ẹkún lọ, èèyàn máa fi ń rẹ́rìn ni. Ẹ̀yin bàbá yìí, ọ̀rọ̀ wa ó ti ju ẹkún lọ, ẹ̀rín la máa fi máa rín. Loan ti wà ńlẹ̀, ẹni ká máa bọ̀ ńlẹ̀. Bàbá Tinubu, ó yẹ bá gbogbo wa clear loan. Nàìjíríà lówó, ẹ bá gbogbo wa clear loan. Gbogbo àwọn dókítà tó kàwé tán lọ sí níbi táwẹ́kà yá lówó. Amẹ́ríkà ò gọ̀. Tó bá kọ́kọ́ dé ìlú yìí tó ní ẹ dókítà kìíní kan, America will still tell you pé ó máa tún lọ ṣe exam kan, ó máa tún lọ ṣe kìíní kan, ó máa tún lọ ṣe kìíní. Kò sí. Sometimes when I see many people illiterate, I go laugh. Even here, you want to be a security, you will go and do some tests, you will do some exam, you will go to school of security and you will do some exams. America góòlù ni wọ́n. Wàá gba ẹni bá ti dé ìlú wọn, wọ́n máa sọ ẹ́ di góòlù ni. Wàá gba inú náà kọjá inú Amẹ́ríkà, wọ́n á fàyè, wọ́n á kógi mọ́ ẹ, kógi mọ́ ẹ, kógi mọ́ ẹ. Gbogbo àwọn school tó máa lọ yẹn náà, àwọn test tó máa ṣe yẹn, àwọn exam tó máa ṣe yẹn, oníṣe lọ́fẹ̀ẹ́ o. Wọ́n á kó nọ́mọ ẹ, kó nọ́mọ ẹ, kó nọ́mọ ẹ, kó. Amẹ́ríkà ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ ni wọ́n tó máa ń dìbò omi. Wọ́n ní ọpọlọ. Ọmọ Yorùbá dẹ̀ ní ọpọlọ ju Amẹ́ríkà lọ. Ṣùgbọ́n when you have ọpọlọ and you don't have àwọn àgbààgbà dáadáa tí wọ́n bá bíyàn nílé eré, kò sí ọpọlọ tó lè ní. Ọpọlọ yẹn ó máa yòrò mẹ́ ẹ lórí ni. Olówó ń sọ̀rọ̀, tálíkà lóun láì di àìdí àwèrè wo ló ní? Without support fún ẹ̀yin tẹ́ jẹ́ àgbààgbà, politicians and co ní Nàìjíríà, ẹ believe pé Nàìjíríà máa lọ síbì kan? Nobody dey go anywhere. We gather there. Wọ́n ti fún ah America, hey, they will tell you, "Come and do rent and own house. Ó yá, come and buy house." Ẹ lè ra tó bá ti ṣe yìí kan, báńkì ayé yín lówó kíní kan kíní kan. Na lie, na lie. Bá ṣe ń sanwó school ọmọ lónìí, bẹ́ẹ̀ là ń sanwó ilé. I am a landlord. A máa ṣe landlord. What of tẹ́yìn náà bá gbérò ẹ̀ kalẹ̀ Nàìjíríà? Àwọn bàbá Awólọ́wọ̀ ṣe ni, ṣé wọn kọ́ àwọn estate ni? Àwọn Jákàndé estate, àwọn gbogbo àwọn estate wà ní Festac yẹn, àwọn kinní kan estate oríṣiríṣi àwọn Jákàndé kọ́, ṣé wọn ò kọ́ ni?
Ọdún 4 gbẹ̀yìn, epo tẹ̀ tí epo kò tí ì sí pé petrol, àwọn owó kòkó, owó kòkó, owó èédú, kòkó, èédú, charcoal. Àwọn bàbá wa lọ sínú gbọ́n lọ gégi àwọn owó èédú yẹn, wọ́n fi kọ́ gba àwọn estate ńláńláńláńláńláńláńlá yẹn. Kí náà gbé kalẹ̀? Ẹ máa sanwó díẹ̀díẹ̀. Nísìn à ń bọ̀ nílé. Ó gbé Amẹ́ríkà. God bless America. Tuálè o, ẹ bá ń gbọ́ ọ̀gbọ́n, Amẹ́ríkà ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ọ̀gbọ́n ọ̀gbọ́n ọ̀gbọ́n, àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀. Ìwọ o fẹ́ lọ sílùú ẹ̀ kó máa lọ ṣe fàájì, àkóso wàhálà. Wọ́n máa ṣe débi pé wọ́n máa rántí wọn. Wọ́n á jẹ́ kó kàwé nílùú yìí. Tó bá kàwé, wàá ṣiṣẹ́ tó ní benefit. Ìwọ tó bá fẹ́ ṣiṣẹ́ tó ní benefit, ìwọ tó bá fẹ́ ṣiṣẹ́ tó ní benefit, kò sí wàhálà. Ìwọ tó bá ṣiṣẹ́ tó ní benefit, kódà kó padà lọ sílùú ẹ̀, wàá máa gba benefit ẹ̀ lẹ́yìn tó ti retire. Wọ́n á máa send owó ẹ̀ sí account ẹ̀. Wàá lè máa, Amẹ́ríkà ò ní jẹ́, wàá lè máa withdraw owó yẹn. Ó fẹ́ gbọ́, nínú owó yẹn, wọ́n á máa yọ tax. Wàá sìn wọn tó máa fi kú ni. Wọ́n á máa yọ tax nínú owó yẹn. Àwọn ilé tó bá rà síbí, wàá máa san mortgage. Ọmọ tán lára ọmọ tó ń jẹ eru. Èyí bàbá wa, tí ará ilé ẹni bá jalè, ó ṣe là ń wí, ó ṣe lára yín. Ẹ tí ń bínú, ẹ má bínú. Ẹ̀yin bàbá wa, ẹ má bínú. Ògidì ọmọ irúnmọlẹ̀ mi máa padà sílé ní agbára láṣẹ Ọlọ́run. Mi ò ní bá wọn kú sí àjò. Ilé orílẹ̀-èdè kóòtù òjire máa wá sí ìmúṣẹ láṣẹ Elédùmarè. I am not saying àwa náà máa padà sílé lágbára Ọlọ́run, àwa náà ò ní bá wọn kú sájò. I am not saying we will die here, because every time, Ògidì ọmọ irúnmọlẹ̀, every time you come on this show, you twist my words. I am not saying a máa kú síbi bíi ilé làbọ̀ sí mi oko. Òǹgbẹ ilé ògbẹ yín tó mi, òǹgbẹ ilé, òǹgbẹ ilé. Oh, you see, many of my clothes are Ankara, àdìrẹ, to show you how much I love ilẹ̀ mi. You can just pack your load today. Bàbá Tinubu ti sọ pé kẹ́ máa bọ̀ nílé. Just go. You at least you make money. Go and invest in Nigeria. Ẹ lọ ṣí ṣọ́ọ̀bù sí bóyá wà yẹn sìn mi mọ̀lú tẹ wá o. At least owó ti di ₦1,220. A sì lè bá yín ṣẹ́wó lọ́dọ̀ Tap Tap Send. Go back to Nigeria. Go and stay. Because whenever you come here, you twist my words. When I talk, you twist my words. Just go back to Nigeria. Go and invest. Bójá owó, bójá ṣọ́ọ̀bù ẹ̀ sì máa rí gbà. Ẹ gba ṣọ́ọ̀bù ẹ̀, máa tà nǹkan bẹ̀. Kó ní ọ̀ṣẹ́ ọkàn ẹ̀yin náà, ẹ̀yin improve Nigeria ni. Go and improve Nigeria. Go and invest there. I am not, Baba Tinubu is begging. He's trying his best. Baba Tinubu ń try best wọn. Àwọn investors ti lọ. You can just go back. Oh, Gidi ọmọ Orúmọlẹ̀, go back to Nigeria when the international investors have left. Just go back there, go and invest. Ìlú bàbá ẹ ni. Invest there. A máa pè yín, a máa bá yín sọ̀rọ̀. Ee, Gidi ọmọ Yorùbá, a máa kíra wa kó díjà. I am just saying, Baba Tinubu did not pay me this. I am just helping him to tell everybody that if you are willing to go back home, go back. Stop twisting my words. If you want to go back, nobody is holding you. I am not holding you. Go back. Àwa táwa ń bínú, àwa náà ò ní kú síbi bí. But how do you think pẹ̀lú àwọn àṣẹ? Because every time when I see, most of the time when I see your comment, it's look like àṣẹ to me. When àwọn arókè sọ pé àṣẹ ló ń sọ. Many times you say àṣẹ on my page. Àṣẹ. Àṣẹ. If you are saying all this àṣẹ tó ń sọ yìí, you think the Nigerian government, all these elders and leaders, you think they will do anything? They will not do anything. Sending their children down abroad láti lọ kàwé, they are investing on their children. After táwọn bá tó máa graduate ní abroad, they will still come back to rule your children. You are here doing ọmọ ọ̀dọ̀. Your children are in Nigeria. Your wife are in Nigeria. Ọkọ àtìyàwó fira yín lẹ̀ 4, 5 years. Ọkọ lọ́kọ máa dóyàwó níyàwó, ìyàwó níyàwó máa dọ́kọ lọ́kọ. You think wọn máa gbọ́yàwó àbí wọn náà máa gbọ́yàn? Many home ló ti broke.
Kò wọ́n ọkọ láti fi ìyàwó sílẹ̀, kò wùn ìyàwó láti fi ọkọ sílẹ̀, but nature will ask. Nature, ká bára wa sùn yìí, nature ni. Nature will ask and we will give it to nature. We will I look what. So I don't want to go your side because I say ló máa ń sọ. So I don't want to say that. I don't want to say this out, but whenever you talk, màtìpé aláṣẹ lélẹ̀. I am not pleading to him. I am telling him to go back home, go back to Nigeria, as Baba Tinubu has said. He said all the investors should not leave, and they left. And that he is now saying everybody, gbogbo ọmọ. No, let's be realistic. Tinubu is trying his best. He think he can amend Nigeria. But Tinubu think he can rebuild Nigeria. Oh, go ahead, Baba Tinubu, fine. Go ahead. Rebuild Nigeria. Let's see. A country tí gbogbo foreign investors ti kúrò. Oh, 93 or 90 kìíní kan percent náà ní investors tó ti kúrò Nigeria now. And even Nigerians are leaving Nigeria. And you expect the foreigners not to leave Nigeria. Nigerians are leaving Nigeria. Health sector tó yẹ pé health yẹn gangan ló di ayé èèyàn mú. Ẹni tí ò ní àlàáfíà kò lè ṣe anything. Health sector, àwọn doctors leaving. Ah, Baba Tinubu is saying, "Yeah, come back home, come and serve your country." Okay, go ahead. I am just telling you, Baba Tinubu, gbèsè ti pọ̀ ńlẹ̀. Ilé tá ń gbé, mortgage ti fẹ́ yí wa lọ́rùn. Mortgage. Orí ẹlòmíì báyìí, ó ti yọ kókó fún mortgage. Orí ẹlòmíì báyìí, iṣẹ́ mẹ́rin, iṣẹ́ márùn, iṣẹ́ mẹ́rin, wàá sanwó yẹn títí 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 títí. Mortgage ẹlòmíì 30 years ni. Kó tó ra ilé, ra ilé lọ́mọ 60 years. Ṣé wọ́n á sanwó di 90 years ni? Wọ́n gbọ́ wàá jẹ gbèsè lẹ̀ fáwọn ọmọ. Tọ́lọ́run bá ní ké ẹlẹ́mìí bọ́ sí 90 years, tẹ́mi ò bá bọ́, tó bá lọ sí Nàìjíríà, àwọn ọmọ ẹ máa bá sanwó lọ. Àwọn ọmọ wọn continue níbi tí ìyá wọn àbẹ́bà wọn sanwó dé, wọ́n máa sanwó yẹn lọ. Why tí a lè ṣe yẹn nílùú tiwa? Yet we don't want to go. Yet we still want to be here because we still find our peace. Ah, we still find our peace yo. We still find our peace. Kò síbi tí nǹkan tí ò da ò sí. Wherever there is good, there is always bad. But tí ẹyin ẹyọ kan bá jẹ́ òbú, mélòó ló máa wà nínú crate ẹyin náà? Ṣé 24 ló máa wà nínú crate ẹyin àbí 30? Tí ẹyin ẹyọ kan bá bàjẹ́, ẹyin ẹyọ kan tó bá bàjẹ́, ẹyin ẹyọ kan tó bá bàjẹ́ nínú crate ẹyin, tí ẹ bá yọ ẹyin ẹyọ kan yẹn lásìkò, Ògún gbọ́, òbú ẹyin ẹyọ kan yẹn ó dẹ̀ máa ba gbogbo ìtókù jẹ́. Ẹyin ẹyọ kan tó bàjẹ́ ní Nàìjíríà òun ni corruption. Nigeria is a corrupt country. Ẹyin ẹyọ kan tó bàjẹ́ nìyẹn, because ẹ wá kọ̀ láti yọ ẹyin ẹyọ kan yẹn kúrò. Olówó ń kó bá dókítà ń sá lọ, nọ́ọ̀sì ń jápa, àwọn hairdresser wọ́n fẹ́ lọ ṣọmọ ọ̀dọ̀, ọ̀gá tailor ó fẹ́ lọ máa fọ abọ́ ní Dubai, ọ̀gá kinní kan. Ah, in fact, my eyes is pushing me. Ojú ń tì mí fún yín. Èmi ò ní rí jù báyìí lọ. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́ o. Bàbá Tinubu ti ní ká máa bọ̀ nílé. Ẹ̀yin tẹ́ jẹ́ dókítà, ẹ̀yin tẹ́ máa lọ́lé o. Ọmọ ọ̀dọ̀ lèmi níbi bí mi dẹ̀ ṣúọ̀ pé wọ́n nídìí ọmọ ọ̀dọ̀ ní Nàìjíríà títí tọ́lọ̀ máa fi sọ pé èmi náà mo rí nǹkan dì mú. That's right, that you are. Àwa mọ ohun tó ń ṣẹlẹ̀. I love you, thank you so much. If you want to go back to Nigeria, Baba Tinubu is ready to pay for your flight back to Nigeria. One egg will pollute many good ones. Yes, corruption ló pollute gbogbo Nigeria. If you want to go back to Nigeria, you're free to go back to Nigeria. As for me now, Yorùbáwùyí, ó dàbí ẹni pé màá ṣe máa ṣe ọmọ ọ̀dọ̀ yẹn lọ díẹ̀díẹ̀ for the meantime. Thank you. I love you so much. Bye. Ó dàbọ̀. So funny.